Yesterday, you recall that I made a contribution here on the receiving of ransoms by the kidnappers.
I believe we should all support this bill and even go into details to ensure that all possible loopholes are blocked.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo Opay, Kuda, Moniepoint, PalmPay àti àwọn báńkì orí ayélujára, ẹ tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ kẹ́ ẹ gbọ́ ìkìlọ̀ yìí o. Bẹ́ẹ̀ bá fẹ́ fowó sí inú àwọn báńkì orí ayélujára Opay, Moniepoint, PalmPay, Kuda àti àwọn báńkì míì tó jẹ́ torí ayélujára, ẹ má fowó púpọ̀ sí i mọ́ lásìkò tá a wà yìí. Àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin ni wọ́n ti ń jíròrò lórí bí wọ́n ó ṣe máa tọpinpin àwọn ajínigbé, torí wípé àwọn ajínigbé wọ̀nyí orí báńkì ayélujára ni wọ́n ti ń gba owó tí wọ́n sì ti ń fi owó ránníṣẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde níbi ìpàdé ilé èyí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí, ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó ń dìde sọ̀rọ̀ yìí, àlàyé tó ń ṣe ni wípé àwọn jàǹdùkú, àwọn báńdíìtì, àwọn agbébọn àti àwọn ajínigbowó, báńkì Opay, Moniepoint, PalmPay àti Kuda tó fi mọ́ àwọn báńkì míì tó jẹ́ torí ayélujára, òun ni wọ́n ń ṣàmúlò rẹ̀, tó sì jẹ́ wípé níbi tí wọ́n ti gba owó kò ṣeé tọpinpin, ààyè tí wọ́n ti gba owó kò ṣeé tọpinpin. Ṣùgbọ́n tó bá jẹ́ titi àwọn conventional bank bíi Zenith Bank, Wema Bank àti àwọn báńkì míì rẹpẹtẹ tó jẹ́ ti conventional bank, àwọn lè tọpinpin ẹni tí wọ́n fi owó ránṣẹ́ sí àti ibi tí wọ́n ti gbowó gangan. Ṣùgbọ́n Moniepoint, Opay, PalmPay àti àwọn báńkì míì tó jẹ́ torí ayélujára, eléyìí ò ṣeé tọpinpin. Àmọ̀ràn rèé fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo àwọn báńkì orí ayélujára, kẹ́ ẹ wà lójúlalá kan fi sọ́rí o. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin ọ̀hún tí wọ́n ń jíròrò nípa rẹ̀.
I believe we should all support this bill and even go into details to ensure that all possible loopholes are blocked. Because when they hacked into my account, I found that all the institutions used are this OPay, Moniepoint, etc., etc. None of the registered banks were used. And when I asked, I'm told that's it. They don't have a branch in Abuja. They don't employ labor. They bear no social responsibility. So I think in addition to all those insurances, all these loopholes will be blocked. For example, I know all the directors of First Bank, of Access Bank, of Zenith Bank. I don't know the directors of OPay. I don't know the directors of Moniepoint. These are visible players in our economy play such an important role. And the day they go under, the political authority will be left with the burden of providing for Nigerians who have been duped. The primary purpose of government is to protect the citizens in every ramification. So I therefore that this law is not only timely, it's appropriate, and the point has been made even by your good self, Mr. President, that regulation by CBN do not have the force of law. Law can be enforced in court. Regulations, I'm not too sure of the standard. So I think we should support it, and I will encourage you to do more detailed line inquiry to ensure that all the loopholes are captured, including the owners of the banks.
Thank you. Thank you very much. Your time is off. Senator.
Yesterday, you recall that I made a contribution here on the receiving of ransoms by the kidnappers. They received these monies not through the conventional banks. It's through these fintechs that these monies are wired and they collect. No trace, no trail of transaction of these sums of money. And they continue to operate with it. So if we now incorporate this in the law, nobody can operate without making available the necessary things required for you to operate any account. So that when you receive money, you must be located wherever you receive the money. So I support this bill. I'm happy that Senator Abiru, the chairman of banking and other financial institutions, could bring this bill immediately. So it came at the right time. I don't want to belabor it. This is necessary, and I so support it for second reading.
Thank you, but Let me just say one thing.
Thank you.
Bill for an act to amend the Banks and Other Financial Institutions Act to provide for the designation, registration, and enhanced supervision of systematically important institutions and for other related matters, 2025 SB 959. Second reading.
A bill for an act to amend the Banks and Other Financial Institutions Act to provide for the designation, registration, and enhanced supervision of systematically important institutions and for related matters, 2025 SB 959, second reading taken. The bill is referred to the Committee on Banking, Insurance and Other Financial Institutions to report back within 4 weeks. Let me commence.